Dákun. Kéré tẹ̀ ń wò mí tẹ́ ń ṣẹ́jú pàkópàkó bí bèbí ń ké.
Nǹkan sèyìn.
Olùsí tenant tí ìran bàbá rẹ̀ ò ralẹ̀ débi tí ó ní one plot. Ilé tí mo ti torí rẹ̀ sanwó tẹ́lá ń bọ̀ wá expectation dà.
Ah, ẹ dákun, ṣé ẹ kójú àpò ni?
Yìí tí ẹ̀kọ́ inú àpò inú Ghana must go lówó.
Ẹhẹ́, Musa mọ̀ náà tẹ́ ò bá lápò lò tójú òsì máa dùn yàn. Kò gbọ́dọ̀ rí irú ilé báyìí kó sọ pé òun ò rí ilé.
Ilé kọ́ yìí.
Olórí burúkú Mr. Irunmú lówó tó ń fi titi ẹ̀ mọ́ fence ètè ilé dà.
Eléyìí èsèlé èèmọ̀ dára.
Àkọ́kù bọ́ngálò nílé tẹ́ mú mi wá inspect. Ẹ̀yin ṣé wèrè ló fẹ́ máa gbé bẹ́ẹ̀ ni àbábìrún?
Ẹ dákun, kí lẹ fi yàtọ̀ sí wèrè?
Lẹ́yìn tẹ́ ẹ̀ ń
fi abẹ́rẹ́ ọlọ́wọ́ tẹ́ ẹ fi gan pátá rìn látẹ̀kàn.
Èmi sì wá òkè à.
Irú ilé tó fìtì yín, ilé tó yẹ pé ẹ̀yin nìkan lẹ́ẹ̀dá wà ní. Sẹ́yìn pé wọ́n sọ pé ẹ, ọ̀tọ̀ láyé ti wèrè.
Ẹ ọ̀gá, èmi yóò fi tìyín o.
Ẹ wá ṣe fìlà bíi pẹ́rẹ́gì.
Sóbìnrin mọ́rin àbọ̀kùnrin.
You see now, oníwèrè lèèyàn.
Ṣé ọkùnrin máa ń bíyàn?
Tó bá yẹ pọ̀ respect mọ́ rẹ̀ ni ọ̀ ní máa dákọ̀ pátá báyìí.
Ẹ
Tó bá dákọ̀ pátá ọ̀ fi respect sí i.
Ní pátá ilé tó yẹ pé wọ́n ó ti lu já bí alugara bí ajere àbí kí náà máa ń pè.
Níwọ̀n tójú rẹ̀ gírí bí ẹ̀ta kan ọba ń ṣe yìí. Ìbá tiẹ̀ jẹ́ ògùn ó pọ̀ ní ìsìtò ọ̀sẹ̀ kẹgbẹ́ntùgbẹ́ntù bí ẹni ilẹ̀ tútù ń dà láàmú. Ilé tó wá mú mi wò dà tí mo sanwó rẹ̀ fún ọ, àbí sẹ́ ń sanwó lé?
Àbí àríwèrè ṣe múra kankan bí olójú kan sí ìnáwó wèrè sojú bí bọ́rìsì kẹ̀kẹ́ lẹ́nu rí bí abíyá dẹ̀dẹ̀rìn.
Gbóná o.
Tí ẹ bá ṣe wá fẹ́ mọ́ fún yàn nílé náà, ṣé bí irú ìwọ yìí ni? Ah, ṣé ìwọ tó gbélé ẹ́ tó gbélé Olùsí aláṣọ girama.
Tó wọṣọ lódì.
Bá sì ní aworu yín wò báyìí, ìran bàbá yín ò ralẹ̀ débi wọn ó kọ̀lé.
Ẹ tí ìran bàbá rẹ bá ra lẹ̀ sọ́mọ wálé káàkiri, ìwọ lọ́nà ìmọ̀ wálé sí dẹ́sàtì.
Èmi ò lè máa gbé lé fádà mi mọ́ ló jẹ́ mi ò fẹ́ gbalé, èmi gbádùn.
Ọtọ̀ bá lè gbélé fádà rẹ tí bọ́ gbélé ọkọ, obìnrin ni wọ́.
Ẹ̀yìn lórí ọkọ ni ìyẹn tún kó yá sọ mi.
Ẹni tí ò bá sì wà lórí ọkọ, igbó nírú wọn máa ń gbé. Ló jẹ́ wá pọ̀ sínú
Igbó ni bàbá ńlá kú bàbá rẹ̀ ó gbìn.
Ká yọ ọbẹ̀ ládìẹ
Ká dáa fún ọ.
Egbò wẹ́rẹ́ lé bí o, èmi ṣe jẹ́
Èmi má mà pẹ́ lẹ́yìn fáwọn tó ní.
Ó pa èmi.
Ẹ̀yin ará àdúgbò uncompleted building bungalow yìí mọ̀ pa fáwọn tó ní, èmi ò mọ̀ gbádùn. Nígbà tó pè mí lẹ́ẹ̀kan, kí ló pè?
Yé, mo dára wẹ́rẹ́ lélẹ́yìí o, yé, ó fún mi lọ́pàá pọ̀ tí o.
Mo fi Ọlọ́run sẹ́lẹ̀rì, ọ lè dá ọ lójú ẹsẹ̀.
Ẹ lè
Ajé yàsìn owó ilé mi ń kọ́.
Ẹ̀dá ló wà.